Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Up national. Thank you.
Ẹ káàsán. Now we are on the move now. The tire is already rolling. So before we start calling the beneficiaries, we want you to know the last 2-3 months we have been going around with you. We came to meet you in Lagos, we met you in Ilorin, we met you in Port Harcourt, we met you in Warri, we met you in Kaduna, and we told you that after that meeting, we are going to provide to you conversion kit. Ohun tí ẹ máa fi change mọ́tò yìí sí mọ́tò ìgbàlódé. This is the time the president, Bàbá wa Aṣíwájú Jagaban, has directed. Ẹ pàtẹ́wọ́.
Ẹ pàtẹ́wọ́.
Has directed. Wọ́n ní ká kó gbogbo ẹ̀ wá fún yín. A ti ṣe ti Kaduna ní ìjọ Thursday. We are in Lagos today. From Lagos, we are going to Abuja. From Abuja, we are going to Port Harcourt. From Port Harcourt, we are going to Aba. And we are going round the country. Today, over 150 of you will today physically, you will collect your voucher to go and change your vehicle to CNG. We have provided places for you where the conversion will be done. One of them is going to be done right here. We have provided for you where you will buy the CNG gases. We have at Ilasa, we have at Agidingbi, we have at Ikeja, we have on the island, we have in Ikorodu, we have in Epe, Ibolotuku, and in Mushin. There is nowhere we don't have it. You will be able to buy at 200 to 250 naira. And that same amount, what it means is pé owó máa pọ̀ ní àpò. Tí táyà bá ti ń rò, kí ló máa ṣe? Driver go dey chop. So more money in your pocket. A fẹ́ kí owó mọ́tò kó wá sílẹ̀. A fẹ́ kí owó oúnjẹ kó wá sílẹ̀. A fẹ́ kí bówó ṣe lọ sókè kó wá sílẹ̀. A fẹ́ kí inú àwọn aráàlú kó ṣe kó máa dùn, kó máa pariwo pé up national, up road, up NATO, up national, up road, up NATO, up taxi. Àníjòkòlè ní yẹ we have Baba Yasi, our own father. Gbogbo all the national leadership are here. We have here from our state chairman, Mustapha Sego is here. From our former national president, Baba Yasi is here. From our incoming national president, MC Oluomo is here. From the chairman of, from the representative of road of our Kabiyesi, Jafu Authority is here. From the leadership of NATO, Baba Mustafa is here. From the chairman of Ogun State is here. Ah, Baba Ekiti Yeda from Ekiti State is here.
Alhaji Mustapha Ismail Adewale, the incumbent state chairman, Ogun State. At same time, state and national financial secretary. We are here today to come and launch our the CNG for CNG what?
Commercial transport workers are able to benefit directly from the palliative of the federal government of Nigeria. And for this reason, we are here in Lagos today. Ogun State is here with us. Ekiti is with us. Osun is with us. Oyo is with us. Is that so? Ogun, are you here? Is Ogun here? Is Ogun here? Is Ondo here? Is Ondo here? Is Ekiti here? Ekiti go? Ẹ ṣé o. Gbogbo wa, we will all benefit from this immediate palliative. And Mr. President ọmọ wa pé this is not just 30,000 o, 1 million là ń lọ. Ẹ sọ pé 1 million là ń lọ. 1 million là ń lọ. Ibo là ń lọ o? 1 million. A fẹ́ make sure pé gbogbo yín ẹ lè benefit ní àǹfààní gọ́ọ̀mẹ̀ntì yìí.
Pé ká lọ máa repo bọ̀bìrì, ká máa rà fún 750, 800, 850, 1,000. Àwọn pé àṣeyẹmọ́ o. À ń lo epo afẹ́fẹ́ tí ó wà lábẹ́ ẹsẹ̀ wa. Táyà jẹ́ ká máa benefit from ₦230 per kg. Ṣé yẹn dà bí kò dáa? Ṣó dáa? Ṣó dáa? Táyà ro! Táyà ro! Táyà ro! Ẹ ṣe àdìdí ẹ̀ la ṣe wà mí lẹ́nìí. And àwọn kit yìí, àwọn mechanic workshop tá a máa fi sínú mọ́tò wa náà wà níbí pẹ̀lú wa. 14 of them are here present with us, conversion workshops. À á sáì pẹ̀lú wọn. 14 yẹn ìbẹ̀rẹ̀ ní o, 1,000 là ń lọ, 1,000 là ń lọ, 1,000 là ń lọ. Because I need many more. 14 wọn láwọn àbí lẹ́nìí, wọ́n á sáì pẹ̀lú wa fún ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Èkìtì, Oǹdó, gbogbo wọn náà là ń ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. À nítorí bẹ́ẹ̀ tí wọ́n bá ti wá bí wọ́n bá ti sáì, ẹ̀yin náà rí wọn. Àwọn tá lè gba voucher lẹ́yìn náà wọ́n ti mọ̀ wọ́n. Àdé bẹ̀rẹ̀ díẹ̀ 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 díẹ̀. Kẹ́ tó mọ̀, gbogbo Nàìjíríà la máa lo CNG. And CNG ó dáa fún wa, ó dáa fún environment, ó dáa fún àpò wa, ó dáa fún oúnjẹ kan tá à ń jẹ, nítorí pé owó oúnjẹ á lọ sí kiri o, á lọ sílẹ̀. Ṣá lọlẹ̀, owó oúnjẹ á lọ sí kiri o. Bẹ́ẹ̀ ni, àǹfààní gọ́ọ̀mẹ̀ntì wa, gọ́ọ̀mẹ̀ntì yín, gọ́ọ̀mẹ̀ntì ti tẹ̀yìn tiwantiwa, gọ́ọ̀mẹ̀ntì national, gọ́ọ̀mẹ̀ntì NATO, gọ́ọ̀mẹ̀ntì road, òun lẹ́ ń jẹ yìí o. Aṣíwájú sọ, ó dẹ̀ ti ṣe, á dẹ̀ ti bẹ̀rẹ̀ sí máa pín. Gbogbo yín náà ẹ̀ dẹ̀ ní àǹfààní nínú nǹkan tá à ń pín yìí lágbára Ọlọ́run. Kò ní sẹ́yìn yín o, àwọn oníṣẹ́yìn yín o, ẹ̀ benefit inú ẹ̀ o, ẹ̀ ṣe gan. Up national, up road, up NATO, sójà ìgbésẹ̀ tó táyà road, táyà road, táyà.
Mo kí ọ̀gá mi pàtàkì tí mo kọ́ṣẹ́ lábẹ́, Honourable Káyọ̀dé Ọpẹ́ifá, former commissioner for transportation. Mo tara bẹ̀, mo kí the coordinator of this program, Mr. Michael, you're welcome. Bàbá wa, bàbá Yàsín, mo kí yín o, àwọn leader wa, mo lè ti gbéṣẹ́ yẹn fún yín. A máa lọ sọ́ṣun o, a máa lọ sọ́ṣun, àbá ní lọ sọ́ṣun o. Ẹ̀yin national, ṣé ká lọ sọ́ṣun àbí ká má lọ sọ́ṣun? Ṣó ti pẹ́ àbí kò pẹ́? Ẹ̀ dáhùn òṣègò, ṣé ká lọ sọ́ṣun? MC, ṣé ká máa lọ sọ́ṣun? Ó ti yá àbí ó yá? Mo ti fàṣẹ sí, a máa lọ sọ́ṣun. Mo ti ara bẹ̀, mo kí gbogbo àwọn leaders tó wà ní ìjókòó pátápátá bá ń bà. Gbogbo ẹ̀yin leaders onímọ́tò àti road àti national, ọjọ́ ti lọ, mo ní máa dárúkọ yàrá, mo ti kí ẹ ọ̀rẹ́ mi á. Gbogbo yín ni mo kí. Àgbẹ̀dẹ, Àyìndé Ayédáadé, mo kí ẹ. Àdìó, mo kí ẹ. Sínú bàbá èwe Kúlẹ̀tì, mo kí gbogbo yín. Ẹ má bínú, mo lè má kálẹ̀ kankan. A dúpẹ́ pé tẹ bá rántí fún some years back, gbogbo wa la dìde fún bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wípé wọ́n máa tún ìlú ṣe, wọ́n máa mú kí nǹkan dẹrùn fún gbogbo wa pátápátá ní Nàìjíríà. A dẹ̀ ti mọ̀ pé bàbá wa tó bá ti sọ̀rọ̀, ó máa ń múṣẹ ni. Bá ṣe jáde, bá ṣe lọ pèrò fún pé kí bàbá ṣe, ìpè tí bàbá bá ti wọlé, ìrọ̀rùn dìde. Bàbá náà wá mú àṣẹ náà ṣẹ báyìí wípé ìlú gbọ́dọ̀ ṣe kí ni, ó gbọ́dọ̀ dẹ̀rùn fún gbogbo wa. A mọ̀ pé àwọn ọmọ onímọ́tò, ẹ̀mọ̀ káwọ̀ àwọn ọmọ onímọ́tò, iṣẹ́ wa ó wà important sí gbogbo tá a bá ń ṣe nílùú pátápátá. Tí ò bá sónímọ́tò, ẹ lè gbọ́mọ lọ school. Tí ò bá sónímọ́tò, ẹ lè lọ sọ́jà. Tí ò bá sónímọ́tò, ẹ lè lọ kíyàwó ilé. Tí ò bá sónímọ́tò, ẹ lè gbọ́mọ lọ sọ́spítù. So àwa gangan là ń mú ìlú. Ẹ pàtẹ́wọ́ fúnra yà àwọn onímọ́tò. Èmi náà pàtẹ́wọ́ fúnra mi, onímọ́tò ni mi. Bàbá wa wo pé ń bo la lè ti mú wá. Òun wá ní pé ká mú owó, a ti mọ̀ pé owó ọkọ̀ ń lọ sókè torí owó epo tó ń lọ sókè.
Àwa nìkan kọ́ là ń tepo, iye tó ń tepo ní gbogbo ayé làwa náà repo yẹn. So kò sí nǹkan tí bàbá lè ṣe sí yẹn. Tówó epo bá lọ sókè ní gbogbo ìlú, ó máa lọ sókè Nàìjíríà náà, á dé affect wa. Àwa wá rò pé ẹ mọ̀ kí bàbá lọ́pọlọ tó dáa. Ara àkọ́tọ́ náà wọ́n máa ṣe fún wa ni pé àwa máa lo gas láti máa fi rọ́ọ̀nù mọ́tò kàbá ìtẹ̀ ká máa lọ fi epo. Ṣé mọ̀ pé cooking gas, ìwé ó ṣe cooking gas náà wọ́n ó súnmọ́ gas tàbí ṣe bẹ́ẹ̀ lé. Ó dẹ̀ wà safe, kò ní pani lára. Àwọn ọkọ̀ wa nísìnyí kò wá ní lo epo mọ́, a máa lo gas. Bàbá wa ti kó gbogbo ẹ̀. Ṣé ní gbogbo mọ́tò tàbí epo yẹn, ẹ ní sanwó kankan o láti ṣéǹjì ọkọ̀ yín from petrol to gas. Ẹ pàtẹ́wọ́ fún bàbá. Àwọn mẹkáníìkì máa ríṣẹ́ ṣe nínú ẹ̀. Àwọn tó wà máa fix kiri náà, àwọn náà ríṣẹ́ ṣe. Owó mọ́tò máa lọ́lẹ̀ more than 50% pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ jẹ́ ọba pàtẹ́wọ́ aṣáájú. So àwa lẹ́kọ̀ọ́, ṣe mọ̀ pé aṣáájú ló lẹ́kọ̀ọ́ ìyẹn lẹ́sẹ̀ ní pé bí a ti ń bẹ̀rẹ̀ àbí bẹ́ẹ̀ kọ́ ni wípé àtinú ilé ẹni tá a ti máa ń ṣe kí ni láti ń kẹ̀ṣọ́ ròde kí gbogbo wa wá fọwọ́ gbà á gbájú pọ̀ mọ́ aṣíwájú kí a bá lè ṣe dáadáa. Thank you very much. God bless you all.
Àwa náà rí pé n tó máa rọ àwa onímọ́tò lọ́rùn ni. Mo á fàsìkò sọ fún yín pé àwa Road Transport Development Association Nigeria a ṣetán láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn tí ó organize CNG láti make sure pé gbogbo wa mọ́tò wa pátá la máa change sí gas láti lè rí pé àmúwò mọ́tò wa wálẹ̀ àti pé kí ìlú Èkó kó lè ní ìlọsíwájú. Màá dẹ̀ fàsìkò yìí jẹ́ kó yé wa wípé kì í ṣe Èkó nìkan, gbogbo ibi tí Road Transport Development Association Nigeria ti operate pátá ní program yìí láti máa fọwọ́ gbé lárugẹ. Ìlú Èkó ò ní bàjẹ́ o, lágbára Ọlọ́run Nàìjíríà ò ní bàjẹ́. Thank you, God bless you.
Thank you so much, sir. Please, a round of applause for.
After the photo ops, the next is what? Is the Portland. Portland, one person will represent you, the others will stand behind you.
After Dana Motors, we have Meso Best and Auto Gas Group will be the last group to go. 45 group. The next conversion center will be Meso Best, and they are located in Lekki.
To today. Today we are here officially. We have started in Kaduna about 2 days ago.
We want you to repark. You are blocking the entrance. Hyundai ni. Ẹ fi Hyundai block G1, please. Good afternoon once again, ladies and gentlemen. Please, if you are the owner of this vehicle, we want you to repark. We beg in God's name.
First, team first.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.